TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò wa, ètò ìgbàlódé. Tó bá jẹ́ pé ẹ̀yin ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ wò, ẹ̀yin ẹ sì bá nǹkan náà, ẹ tètè rọra fìkàlẹ̀ sí báwọn. Àlejò wa ti wà ní ilé agbára báyìí. Ṣe mọ̀ pé àtijọ́ ń fà lọ fà bọ̀, àmọ́ ọmọkùnrin yìí, nǹkan tí mò ń sọ, ó dẹ̀ pé ahun gangan ní bá fara fínra. Àlejò wa ti wà nílé agbára tí wọ́n bá wa yànnàná rẹ̀. Sì mọ̀ wípé mi wọ́n ń gbọ́ràn sálejò lẹ́nu. Gbogbo nǹkan tí wọ́n bá ti sọ báyìí ní ìfaramọ́. Àmọ́ báyìí, ẹnu oníkànlá tí ń gbọ́ pọ̀n. Àlejò mi, wọ́n máa ṣàfihàn ara wọn. Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé gan ni.
Ẹ bá wa kẹ́wọ̀n ara àlè kẹ̀sì dárúkọ yín.
Ẹ̀yin aráalé, ẹ kúlé. Orúkọ mi ni Dámilọ́lá Àjàó.
Ẹ káàbọ̀, arábìnrin Dámilọ́lá Àjàó. Ah, ẹ rẹwà o.
Ọmọlẹ́kẹ́ sí.
Nígbà tẹ́ dé gan, mo ń wò pé ah, wọ́ lọ ọlọ́mọ mọ̀ tó jẹ́ kí kó jẹ́ wípé nǹkan míì ni afẹ́kẹ́ wá bá wa sọ̀rọ̀ ń parẹ́, nǹkan míì ni tẹ́ mọ̀ pé
Ah, lè sọ nǹkan míì tẹ́ bá ti bẹ̀rẹ̀ náà.
ọmọ ló pọ́n yìí, èmi ò sì pọ́n.
Ẹ má worry.
Olúgbénga, tá a fi parí ètò lónìí, ìwọ sàmọ̀ wò mí, dákun, mọ́ wá pa àlàáfíà rẹ tó ti gbọ́ o. Bẹ́ẹ̀ ni kò mọ̀ wò.
Ẹ ṣe bí Ìgbàlódé náà là ń ṣe. Ẹ̀yin náà lè ṣe ohun táwọn máa ń ṣe náà tẹ́tí lè rí bíi tèmi náà, tó jẹ́ pé kò ní jẹ́ pé ọ̀dọ̀ tèmi nìkan ni wọ́n máa wò, yóò máa wò gbogbo wa pa.
Kí ni wọ́n máa ṣe? Ọ̀dà Bóyá tá a bá parí ètò, àmọ́ sáà mọ̀ wò mí mọ́ wẹ̀gbẹ́ ó yí ọba ń dákun mọ́ tún já mọ́ tó lọ pẹ̀lú mi wà kó tún mọ́ bá wa dá sọ̀rọ̀. Àlejò sẹ̀ tí ẹ̀ rí, ó ní nǹkan tá a ti jọ ń fà. Ọmọkùnrin yìí ṣe rí olówó lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni tí wọ́n máa sọ pé èèyàn lówó lọ, Olúgbénga lówó lọ, ó mọ̀, èmi náà sì mọ̀.
Tọ́.
Ọ̀rẹ́ mi kan sì ló fi lọ̀ mí pé à, ọ̀rẹ́ mi o, àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n kó wá bí eléyìí tí wọ́n fi ń fọṣọ, èsì ń lọta, pé òun fẹ́ rà, pé sẹ́mi náà ra mọ́, pé à, nǹkan tó sì dá ní o, pé kí wọ́n á bò ń gbọ́ torí pé ó ti lówó nù ni.
Kò sówó.
Kò sówó kí ni? Tó bá jẹ́ wípé ọ̀rẹ́ mi sọ pé wọ́n ń pè lọ́fẹ̀ẹ́ ní, kódà yìí sì sọ pé bóyá kára bíi mẹ́ta, kára tìfọṣọ mẹ́ta, tàbára sì lọ́ta.
Ẹ tẹ́ bá yẹ pé wọ́n ń pín lọ́fẹ̀ẹ́, àbí ṣé ẹ máa wá rà á ni? Ẹ gbà á ni.
Irọ́ mo dúró nígbà tó jẹ́ wípé báyìí ní ara máa sọ pé ká mọ̀ ra púpọ̀, pé kára bíi mẹ́ta títí lọ́ta, kára bíi mẹ́fà, bí bá ṣe ń bàjẹ́ àti mọ̀ ọ̀rùn ìsọjú bá lọ àlejò, ìsọjú bá lọ. Kò sí nǹkan tọmọkùnrin yìí ò sọ tán. Ó ní ẹ èmi o, ọ̀lẹ ní dèmi láàmú, kí ló ṣe mí lọ́wọ́?
Kí ló ṣẹlẹ̀?
Inú mi ti ẹ̀dùn tẹ́ sọ pé à, ó yẹ yín náà lẹ́nu pé kémi ò fọwọ́ lata kó lè bá a dùn, ó fẹ́ kí n rẹ́ẹ̀ka mi má ta.
Ó yà mí lẹ́nu. Ayé àtijọ́ láti ń fọwọ́ lọ́ta.
À, yóò yẹ yín.
Ayé àtijọ́ ni àwọn baba ńlá baba wa, àwọn náà máa ń sọ yìí pé ẹ tí obìnrin ò bá kúnlẹ̀ sídìí ọ̀tá kó máa lọ pọ̀bẹ̀ yẹn ò lè dùn. Ẹ nígbà tọ́nà dẹ̀ ti bá wa ṣe, tí civilization ti wọ̀, tí ò sí pé bóyá èèyàn ṣe máa kúnlẹ̀ máa ṣe mọ̀ pé ní ayé ìgbà yẹn báyìí, àwọn tó yẹ pé wọ́n máa kúnlẹ̀ sídìí ọ̀tá tó ń lọta yẹn, tẹ́ bá wò wọ́n sí ayé òde òní tí àwa tá à ń lo blender, tó máa fi ọwọ́ bóyá connect ẹ̀ mọ́ electricity yẹn, Iná tó bá connect ẹ̀ mọ́, tó yẹ pé kò ní sí pé yàn kúnlẹ̀ yẹn.
Iná.
Ṣé mo pé tẹ́ bá wo àwọn ayé ìgbà yẹn àti ayé òde òní, láyé ìgbà yẹn, àwọn àgbàlagbà tó máa ń ṣe wọ̀nyẹn máa rí pé wọ́n máa ń tètè darúgbó. Wọ́n máa ń tètè darúgbó. Kò ní sí pé ẹ ẹ tó bá ṣe ká wá wò láyé òde òní bá ṣe pé ẹ kàn rọra connect ẹ̀ mọ́ iná, tó yẹ pé ó kàn máa rọra bá yín blend ẹ, ẹ dẹ̀ ṣe nǹkan tẹ́ máa ṣe, ẹ ṣe tán láàárín kò lè pẹ́, kò lè pẹ́. Kẹ́ ẹ wo sí minute tẹ́ máa lò ńgbà tẹ́ bá ń lo ọwọ́ tẹ́ fi ń lọ àti eléyìí tó yẹ pé iná ló kàn rọra máa bá yín lọ, tẹ́ máa ṣe nǹkan tẹ́ ẹ ṣe tán. Oúnjẹ yẹn gan, ìgbà tẹ́ bá máa jẹ́ gan, ọkàn yín máa balẹ̀. Kò ní sí pé ẹ ti lo gbogbo agbára yín, ẹ ti fi lọta, ẹ ti fi dáná. Nǹkan tó yẹ pé bóyá ẹ kàn lo bóyá 15 minutes ṣe, ẹ lo bíi 30 minutes lórí ẹ, 40 minutes, á ti rẹ̀ yín gbà tẹ́ bá máa jẹ. Tẹ́ bá ṣàkíyèsí pé àwọn àgbàlagbà, àwọn òbí wa ńgbà míì, tó bá dáná, wọ́n sọ pé tẹ́ bá ní ó yá ká wá jẹun, wọ́n jẹ́ ń sinmi díẹ̀, wọ́n ti rẹ̀ wọ́n, wọ́n ti fi gbogbo agbára tó wà lára wọn, wọ́n ti fi dáná. Yàtọ̀ sí pé bóyá tọ́ra fi blender fi blend ata, ṣe nǹkan tó máa ṣe pápápá, oníkálukú jẹun, lọ sùn àbí àgbòde lọ. Kò ní sí pé bóyá yàn ṣe nira ẹ̀ lára nígbà tọ́lọ́run ti wá bá yàn ṣe. Nígbà tó bá yẹ pé ọwọ́ la fẹ́ máa fi lọ́ta láyé òde òní, wọn à ní bẹ̀rẹ̀. Kò ní sí pé bóyá civilization wáyé àbí pé wọ́n lọ invent blender fún yàn. Tí blender bá wà ń tèmi o, ah, Mi ò lè nira mi lára.
Ẹ àlejò wa, ṣùgbọ́n tí a bá ní ká wo ọ̀rọ̀ yìí bó ṣe rí ní ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ pé bóyá wọ́n tètè ń gbó láyé àtijọ́ àbí wọ́n tètè gbó, èmi á sì tún máa tún sọ pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ òun pọ́n ní ayé òde òní, torí pé tí a bá wo ọjọ́ orí àwọn ìyá wa láyé àtijọ́, a rí tán pé 100, 100 plus, ṣùgbọ́n láyé òde òní gan, pẹ̀lú pé wọn ò ṣe wàhálà gan, wọn ò fọwọ́ fọṣọ, wọn ò fọwọ́ lọta, gbogbo ẹ̀ náà ńkọ́, a rí pé agídí la máa fi rẹ́ni tó ń gbé 70, 80 gan láyé òde òní. Ìyẹn tí wọ́n ń kọ́.
Òótọ́ ni, ẹ parọ́, ọ̀pọ̀lọpọ̀ wà tó rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi lè sọ tìyẹn ni pé majority àwọn èèyàn ló jẹ́ pé fast food ni wọ́n máa ń jẹ.
Àwọn oúnjẹ àrà jẹ.
Ṣé mọ̀ pé oúnjẹ tá a bá ń rà jẹ, tá a rà tó yẹ pé kì í ṣe nǹkan téèyàn fún ara ẹ̀ tó fún ara ẹ̀ ṣe, tó yẹ pé a lọ ń rà ẹ̀ mọ wọn kan tí wọ́n fi ṣe é. Àwọn oríṣiríṣi à ń pè kan ní seasoning lédè òyìnbó, seasoning. Àwọn míì wà tó yẹ pé seasoning yẹn gangan gangan la máa fi ṣe oúnjẹ yẹn. Kẹ́míkà tó máa fi preserve oúnjẹ yẹn, ìyẹn fún ara ẹ̀ nìkan lásán, ó máa ń kò ń ṣe ara lóore. Kò sí nǹkan tó dàbí kéèyàn fún ara ẹ̀ dáná, kó fún ara ẹ̀ ṣe nǹkan ẹ̀ fún ara ẹ̀ náà. Nípa ti àwọn tó yẹ pé wọn yìí pé 70 tán fi máa ń kú, majority àwọn nǹkan tó yẹ pé àwọn yàtọ̀ sí nǹkan tó yẹ pé èèyàn fún ara ẹ̀ fi ń tọ́jú ara ẹ̀, àwọn external influences kan wà, bí àwọn tó yẹ pé wọ́n máa ń mu ọtí. Ẹ dẹ̀ mọ̀ pé kò dáa kéèyàn máa mu ọtí. Àwọn tó máa ń fa sìgá, ó yẹ pé tẹ́ bá rí wọn gan, ẹ̀ rí àwọn èèyàn míì tó yẹ pé àwọn ń dán lára, ṣùgbọ́n nínú àgọ́ ara wọn, wọ́n ní àwọn àìsàn lóríṣiríṣi. Nǹkan tó dẹ̀ máa ń fa irú àwọn àìsàn yẹn ni irú ìrìn táwọn ti rìn sí, bí English ní èdè òyìnbó ń pè kan ní lifestyle. Bí life Bí ìgbésí ayé ènìyàn bá ṣe, ní tó bá ti rí báyìí, oúnjẹ tó bá ṣe rí yẹn, oúnjẹ lòún gbádùn, a nínú òun gbádùn now.
Ìgbésí ayé wọn.
Láyé ìgbà yẹn, láyé àtijọ́, kò sí irú nǹkan bẹ́ẹ̀. Nǹkan tán wọ́n ti lọ sóko, tá bá ti lọ sóko, ohun tá a bá ti rí fresh láti oko, òun ni wọ́n máa sè tán dẹ̀ máa jẹ, tó di pé gbogbo ìyẹn. Àwọn tó yẹ pé láyé òde òní tó yẹ pé kò sí pé bóyá wọ́n ń lọ sóko tán máa lọ ṣe yẹn, tó yẹ pé ohun tán bá ti rí, bí irú ọ̀rọ̀ blender yìí báyìí, blender là ń sọ̀rọ̀ ẹ̀ o, àbí ẹ̀rọ ìlọ́ta là ń sọ̀rọ̀ ẹ̀ yìí báyìí. Láyé àtijọ́ ń gbà yẹn, tó bá ti yẹ pé wọ́n ti lọ nǹkan tán máa lọ, wọ́n fọwọ́ wọn, wọ́n fi lọ, wọ́n dẹ̀ jẹ nǹkan tán máa jẹ. Kò ní sí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹni pé wọ́n máa tó bí 100 years kan tó kú. Àwọn láyé òde òní, àlẹ́ sọ pé torí pé bóyá à ń lo blender ló jẹ́ ká máa tètè máa kú.
Àbí o.
Ìgbésí ayé ẹnìyẹn òní ló máa ń fa ìgbésí ayé béèyàn bá ṣe lo ìgbésí ayé ẹ̀ ló máa ń fà tó jẹ́ pé bóyá lifespan ẹ̀ máa gùn àbí ó máa kúrú. Àwọn míì wà láyé òde òní báyìí, bá ṣe ń ṣe gbogbo nǹkan, misuse, bá ṣe máa ń misuse nǹkan ló máa ń fà á.
Àṣìlò wọn.
Àṣìlò, ẹ ṣe, àṣìlò nǹkan ló máa ń fà á tó fi jẹ́ pé àwọn míì wà tó jẹ́ pé life wọn kò lè gùn tó fi máa kú. Béèyàn bá ṣe ń ṣe ìgbésí ayé ẹ̀ ló máa ń fà á tó fi jẹ́ pé wọ́n máa ń ní àwọn àìsàn tó máa ń fà á tí wọ́n fi máa ń tètè kú ju ayé ìgbà yẹn lọ.
Ẹ̀hẹ́n, àlejò mi, ṣé torí ó ń tẹnu mọ́ wípé èmi ti yọ̀lẹ, ṣé torí pé mo fẹ́ lo ẹ̀rọ tí ń fọṣọ àtẹlẹ́ tí ń lọta, ẹ dákun, ṣé téèyàn bá ní àwọn nǹkan wọ̀nyí nílé, ṣé ìyẹn sọ wípé irú ẹni bẹ́ẹ̀ yóò yọ̀lẹ sí i?
Kì í ṣe pé yàn yọ̀lẹ̀, kì í ṣe pé yàn yọ̀lẹ̀. Ọlọ́run ló bá yàn bùkún fún ayé ẹni ọ̀hún. Ọlọ́run ló bá ẹnìyẹn dé adé orí ẹ̀ tó jẹ́ kó ṣí dànù, tó jẹ́ kó ṣe. Ọlọ́run ló bá yàn bọ́tà búrẹ́dì ẹ̀. Nígbà téèyàn bá ní ẹ̀rọ ìlọta, tó ní ẹ̀rọ ìfọṣọ sílé, kí wàá làbọ̀rọ̀ máa nira ẹni lára sí i?
Àbí?
Ok, instances kan wà tó yẹ pé bóyá ẹ̀rọ ìfọṣọ yẹn báyìí, mo mọ̀ ní tèmi náà personally, téèyàn bá fi ọwọ́ fọ aṣọ, wàá mọ̀ pé à kò fọ ibi, ò fọ dáadáa, ò fọ abíyá, ò fọ dáadáa, ò fọ, ó mọ́, ò fọ àwọn ibi tó yẹ kó fọ níbẹ̀ dáadáa.
Á dẹ̀ mọ́.
Ṣùgbọ́n ẹ̀rọ ìfọṣọ yẹn, òun tiẹ̀ á máa roll ẹ̀ ń tiẹ̀ ní á kàn ṣe wúrúwúrúwúrú.
Tá a ṣe bọ́ṣọ̀bọ̀ṣọ̀.
Tí ò bá wa tẹ́ ẹ lọ́rùn, ó wá lè mú kó ní à ibi ọrùn yìí kò fọ dáadáa, ó lè fọwọ́ ara ẹ̀ ṣe. Àyè wà fún ẹ láti ṣe ń bẹ̀, kó fọwọ́ ara ẹ̀ ṣe bẹ̀. Àwọn ibi tó wò tó mọ̀ pé nígbà tó fẹ́ kó aṣọ yìí sí, owó láwọn ibi kan, àwọn apá kọ̀ọ̀kan tó wà níbẹ̀ tó yẹ pé ó yẹ kíkiní yìí kó fọ̀, tó bá fọwọ́ ara ẹ̀ fọ̀, ó máa mọ́ kúrò níbẹ̀. Nígbà tí ẹ̀rọ ìfọṣọ yìí bá ti ṣe tán, fún ara ẹ̀ wò ókè, jẹ́ kí n fọ ibi báyìí, kí n fọ, kò lè gbà ẹ́ ju 10 minutes tó bá máa fi ṣe yẹn tán. Á dẹ̀ ẹ̀rọ ìfọṣọ á dẹ̀ bá ẹ dry ẹ̀, á jẹ́ kó gbẹ, àbí á jẹ́ kó gbẹ, á máa tọ́ ẹ̀ gbẹ, á dẹ̀ kó lọ sínú òrùn, á dẹ̀ sá. Kì í sọ̀rọ̀ pé yàn yọ̀lẹ̀.
Àlejò mi, ìtumọ̀ yín pé ó tún lè bá yóò tún báyàn fún.
Kì í ṣe pé yàn ó ń fún, ó máa ń fún.
Olúgbénga.
Ṣe mọ̀ pé àwọn ẹ̀rọ kan wà tó yẹ pé ó máa tó ètò máa ń lọṣọ fún yàn? Ìyẹn Kọ́.
Iyún tún wà.
Ẹ̀rọ wà tó ètò máa ń lọṣọ fún yàn wà,
Ó tún wà.
Gbogbo ẹ̀ náà.
yóò tún bá yín ká ara yín ká sí, àtúnká sí ibẹ̀.
Yóò tún ká. Olúgbénga, gbogbo ẹ̀ pátá ló fowó rẹ̀ lẹ̀.
Péyàn yọ̀lẹ̀ Péyàn yọ̀lẹ̀ kọ́ leléyìí.
Ẹ ó tún ṣe àkùdé àti àkóbá fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn gan pàápàá. Ìgbà tí àwọn bá rí i pé ìyá wọn kò fọwọ́ fọṣọ, kò lọ́ta, kò ṣe nǹkan kan, tó yẹ pé ìgbà tí wọ́n bí ìyá wọn, wọ́n fi bí wọ́n ṣe lọ́ta.
Ìyá wọn ò wáyé ìyá ni. Ìgbà ìmọ̀nú, mo máa ń sọ fún ọ, ìgbà ìmọ̀nú.
Ìgbà ìmọ̀nú.
Ó ti ń pa àṣà àti ìṣe rẹ́ lẹ́ kúrò ní ilẹ̀ náà. Tó pé àwọn ọmọ yẹn, àwọn náà ya ọ̀lẹ ló fi mú wọn
Ó sọ pé
Ìdí nìyẹn.
Tó bá ní àǹfààní àti ṣe wàhálà kékeré báyìí, àìsàn á bá dé.
Rárá, ìdí nìyẹn ìdí nìyẹn tí
Olúgbénga ò fẹ́ náwó ni.
Irọ́ ni.
Ó dáa, ìdí nìyẹn tí kọ́ọ̀sì kan wà ní iléèwé, wọ́n máa ń pè ní history. History.
Tí wọ́n ti ń kọ́ nípa àtàn.
Ẹ o, ìtàn àdáyébá, wọ́n máa kà nínú ìtàn pé láyé àtijọ́ o, ọwọ́
Kó tán.
Ọwọ́ fi lọta o.
lọ́ta lọ́n fi ọwọ́ lọ́n fi ń lọta. Láyé àtijọ́ o, ọwọ́ lọ́n fi ń fọṣọ. Láyé àtijọ́ o, odó lọ́n fi ń gúnyán. Ṣùgbọ́n báyìí
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ mọ́? Àwọn àti pé gèlè òdùn bíi ká mọ̀wé ká mọ̀wé kò dàbí ẹni tó yẹ ni kéèyàn máa fi sínú ara nǹkan téèyàn máa ṣe.
Lóòótọ́ ná. Lóòótọ́ o, a lè sọ pé kò dáa, a lè sọ bẹ́ẹ̀ pé kò dáa o, àmọ́ nígbà tí nígbà tó Ọlọ́run dẹ̀ ti wá báyàn tí ẹjọ́ Ọlọ́run tó fún yàn lọ́pọlọ tí wọ́n fi ń ṣe irú àwọn nǹkan tó ń ṣe, tọ́lọ́run bá fẹ́ ká ṣe, ẹjọ́ ṣọ́lọ́run máa fún wa lọ́pọlọ ni?
Nǹkan tí ò dáa ò dáa.
Àbí?
Ẹ ara pé yàn appreciate oore Ọlọ́run nínú ayé ẹni lèèyàn fi invent àwọn nǹkan tó máa fi rọ̀yàn lọ́rùn.
Ní tèmi, èmi ò sọ pé kò dáa o, ṣùgbọ́n tí èèyàn bá ti fẹ́ máa ṣàmúlò irú àwọn kan báyìí, kò yẹ kó jẹ́ gbogbo ìgbà, bí ẹ̀ẹ̀kan gan ló yẹ kó máa jẹ́ láàárín
Lóòótọ́ náà.
Ẹ̀ẹ̀kan lọ́dún, àbí?
Ok, tó bá jẹ́ tìyẹn, ó dáa, mo lè support yín ní tìyẹn. Tó bá yẹ pé ok o, kí ọ̀rọ̀ ọlọ́ta ọlọ́wọ́ kó wà nulẹ̀, kí ìfọṣọ, ká mọ̀ pé èèyàn lè fọwọ́ fọṣọ, àbí ilá, ṣe mọ ilá, tá bá fẹ́ ṣe ilá láyé àtijọ́, wàá fi ọwọ́, wàá fi ọ̀bẹ, wàá fi rẹ, wàá mú òkúta bẹ́ẹ̀ sí fi pa á.
Ọ̀bẹ,
Láyé òde òní, kìíní là ń lò, grater òun la máa ń lò. Ìyẹn ò ní pé kéèyàn máa wá torí pé bóyá grater. In fact gan, láyé òde òní, a ti rí àwọn family kọ̀ọ̀kan tó yẹ pé wò ó, fọwọ́ lọ fọwọ́ pa ilá yẹn o, má fi grater o, torí pé kí ni ìyẹn ó tẹ́ mi lọ́rùn ti tèmi ju kó o lo grater lọ. Nǹkan tó ní kálukú bá fẹ́, personal choice oníkálukú ò lèèyàn máa wà, èèyàn lèèyàn máa tẹ̀lé. Tó bá wù yín láti lo grater, ẹ lò ó. Tó bá dẹ̀ wù yín ìyẹn wọn torí pé bóyá àwọn òyìnbó ti civilize wa, wọ́n ti fi gbogbo gbé gbogbo nǹkan ìgbàlódé dé, kán wá torí ẹ̀ pé kán wá ní ó yá, ẹ lọ́ máa kó dànù. Tó bá ṣe ń dé ilé ẹni ilé kan báyìí, wọ́n fi ṣe òfin pé ó yá, kó gbogbo ọlọ́ta ayé àtijọ́ yẹn kó dànù. Wọ́n sọ bẹ́ẹ̀. Ó lè ní sínú ilé ẹ̀ tó bá ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, tó bá wù ẹ̀, tó bá ní pé ah, wo èmi gẹ́gẹ́ bí obìnrin o, mo fẹ́ tẹ ọkọ mi lọ́rùn kí tẹ tẹ wàá lò ó.
Níwòye tèmi, kò yẹ kó jẹ́ nǹkan ó yẹ kó jẹ́ nǹkan tí ìyá máa fi kọ́ àwọn ọmọ ẹ̀ tó ń bọ̀ lẹ́yìn táwọn náà lè
Ó dáa.
Ẹ̀ẹ̀kan lọ́dún gan tiẹ̀ ló yẹ ká mọ̀ fẹ́ràn.
Wọ́n lè fi ṣẹ́rí
Ẹ̀ẹ̀kan lọ́dún,
Ká mọ̀ fi fọṣọ.
ṣẹ́rí ṣẹ́rí
ẹ̀ẹ̀kan lọ́dún.
Bí èèyàn bá ṣe fẹ́ lo ìgbé ayé ẹ̀ sí ni, bí èèyàn bá ṣe fẹ́ tọ́ àwọn ọmọ ẹ̀ sí ni, bó bá ṣe wuni láti tọ́ wọn ní sí ni. Ó wù mí o, mo bímọ tèmi, mo fẹ́ ní ó yá, ọmọ mi o, o gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń fi ata, bá ṣe ń fi òkúta lọ. Kò dìgbà tó bá délé ìwé kan tó sọ fún ẹ pé irú nǹkan báyìí la máa ń lò láyé àtijọ́, bó ṣe rí lélẹ̀, bá ṣe máa ń lò ó ní, ó yá, wá mọ̀ ọ́ lò. Kì í ṣe pé bí ojoojúmọ́ là máa lò, ṣùgbọ́n ṣáà mọ̀ ọ́ lò. Bá ṣe máa ń fọṣọ lélẹ́yìí, ó ṣáà rí mi bó ṣe ń fọ, yá, ìwọ náà máa fọ títì ẹ, kó máa fọ bẹ́ẹ̀. Tó bá wá ń dàgbà, tó ń dàgbà, wá máa mọ ìyàtọ̀ láàárín eléyìí àti ti ìgbàlódé. A máa kò ń ṣe pé bóyá ká fi tìgbàlódé kọ́ ọmọ jù, kó wá di pé bóyá kò ní mọ bí kí ni wọ́n pè ní history ní bó ṣe ń rí kán tó bí bàbá àti ìyá ẹ̀, ó yẹ kó mọ̀ náà.
Àwọn ìtàn nípa bí wọ́n ṣe máa ń lò ó.
Tó bá nígbà tó jẹ́ pé ilẹ̀ Yorùbá la wà, ilẹ̀ Yorùbá òun náà la dàgbà sí, tá a ti gbogbo bá ṣe ń sọ yìí náà, ilẹ̀ Yorùbá yìí náà ló kọ́ wa tá a fi mọ gbogbo ẹ̀. Kò yẹn ò ní pé ká pa gbogbo ẹ̀ tì, ká wá torí pé ìgbàlódé ti dé, ká wá jẹ́ má jẹ́ káwọn ọmọ wa kí wọ́n ṣe bí ìṣe kan làwọn òbí wa ṣe jẹ́ ká mọ̀, a máa jẹ́ kán mọ̀ ọ́. A lè sọ pé bóyá torí pé a ti mọ̀ ìgbàlódé bá àfẹ́ káwọn ọmọ wa mọ̀ táyé ìgbà yẹn mọ́, a jẹ́ a máa tọ́ wọn sọ́nà sí, a máa tọ́ wọn sọ́nà. Ó wà important kéèyàn tọ́ ọmọ sọ́nà yẹn, bọ̀kí wá di pé kó wá jẹ́ pé èèyàn máa wá sọ ara ẹ̀ di ẹrú lórí ẹ̀.
Tọ́ àlejò mi, tẹ́ bá mọ ọ̀rọ̀ tí ń gbé inú mi.
Ẹ wo àlejò mi, ẹ jẹ́ ká dókè lọ́hùn náà kí a lọ rí wọn. Tá a bá padà dé, kí á tẹ̀síwájú. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà, ẹ má yí kúrò bẹ́ẹ̀ o, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé.
Lórí ètò yín, ètò wa ìgbàlódé, níbi tá a ti ń ṣàfihàn gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ láyé àtijọ́ tí ìgbàlódé ti yí padà bá ní òde òní, lórí ìkànnì wo wa nìkan ní Kaftan TV Yorùbá, níbi tá a ti máa ń ṣàfojúsùn ayé tó rẹwà. Láwọn nìkan la ti ń pẹ̀kẹ́lù látàárọ̀ náà ni ìyàtọ̀ tó wà láàrin fífi ọwọ́ fọ aṣọ àti lílo ẹ̀rọ ìgbàlódé láti fọṣọ tí a mọ̀ sí washing machine. Òun náà ni àlejò àti wà nílé agbára tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látàárọ̀. Ẹ̀ máa bá wa ká lọ.
Ẹ mo ní ọ̀rọ̀ ń gbénú mi lẹ́ẹ̀kan torí pé o mọ̀ pé wọn náà mo fẹ́ sọ̀rọ̀ bá ló ṣe lóyún pé ká dókè náà tọ̀. Ọlọ́run ti sọ wa lọ, àti dé látòkè lọ, àti padà síbi tá a wà yìí.
Àti káàbọ̀.
Ẹ̀hẹ́n. Ṣé wàá rí i, èmi tiẹ̀ fẹ́ béèrè torí tẹ́ bá sọ pé ọmọkùnrin yìí ni màmá fi ṣe àpèjúwe àwọn ọkùnrin tó kù, torí ó fẹ́ dàbí pé bákan náà gan-an ni ẹ̀yìn gbogbo ọmọ wọn ṣe sorí. Ṣé torí wípé obìnrin sọ wípé à òun sì nílò kinní yìí o, tó níwòye ti tèmi, àwọn ẹ̀rọ yìí ó dàbí pé bí wọ́n jẹ́ bí olùrànlọ́wọ́ ni, pé wọ́n jẹ́ kí iṣẹ́ ó yá fún obìnrin tó bá ẹ mọ̀ pé irú ẹ̀rọ aṣọ yìí tó jẹ́ pé mi ò tiẹ̀ mọ̀ wípé tó bá yàn fún un, èyàn lè kó aṣọ bíi 10 bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà tí ó mọ̀ fọ̀ eyín mọ̀ ṣe nǹkan míì. Òun wá sọ pé ó fẹ́ sọ èmi di ọ̀lẹ. Ṣé kò ṣe wípé bóyá àwọn ọkùnrin yìí gan wọ́n fẹ́ mọ̀ fi ṣe ọ̀dájú?
Rárá, kì í ṣe bẹ́ẹ̀.
Kò sọ̀dájú ló yẹ sọ pé kí n máa fọwọ́ fọ̀.
Ṣé mọ̀ pé ìka yìí kò dọ́gba?
Bẹ́ẹ̀ni.
Mo sọ lẹ́ẹ̀kan, olówó.
Ìka yìí ò dọ́gba.
Olówó.
Nǹkan ò tiẹ̀ dọ́gba.
Oríṣiríṣi ọkùnrin ló wà.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin wà tó yẹ pé á wà against ẹ̀, á ní rárá.
Òun àwọn nìyẹn, bẹ́ẹ̀ ni.
Àwọn ọkùnrin míì wà tó dẹ̀ yẹ pé ńgbà tí obìnrin bá sọ pé o kó máa fọwọ́ fọṣọ ní ti tòun, yóò lọ ra washing machine wá fún ara ẹ̀ as surprise fún ìyàwó ẹ̀.
Irú ọkùnrin mo mọ̀ fẹ́.
Wípé wo mi ìwà ẹ̀ fún wàhálà, rọra máa lo ilé tó bá máa lò jẹ́ nǹkan ẹ̀. Àwọn ọkùnrin míì wà, ó ní mo ṣe ní ìka ò dọ́gba. Àwọn míì wà tó yẹ pé ó tẹ́ wọn lọ́rùn o kò fọwọ́ fọ̀, ó tẹ́ wọn lọ́rùn kò fọwọ́ fọ̀ pẹ́ bẹ́ẹ̀.
Ìka ò dọ́gba. Òun ló tiẹ̀ dáa jù.
Àlejò mi, bó lèmi ṣe yan rí ẹ, bó ni mo ṣe yan rí tí mo ti kọ́ eléyìí.
Kì í ṣe pé bóyá wọ́n dájú. Kì í ṣe pé bóyá wọ́n dájú, Kì í ṣe pé bóyá wọ́n, àwọn míì dẹ̀ wà ní tágbára wọn bá ká ní, ní tágbára wọn ká ní.
Bọ́wọ́ èkúté ṣe tó ló fi hàn rí.
Àwọn mìíràn sọ pé wọ́n ní ìwọ tó dẹ̀ jẹ́ ìyàwó tó dẹ̀ wọ̀ pọ́kọ̀ ẹ̀ ò ní rọra ṣe kí ni dérà ẹ̀ sáwò tó gbà ẹ́.
Jẹ́jẹ́.
Àmọ́ àwọn tó wà
Kò di dandan, kò di dandan, kò di dandan kéèyàn máa báyé lọ bó ṣe ń lọ.
Àwọn tó ní.
Ìwọ
Àní ìka ò dọ́gba.
Ìka wọn ni ò dọ́gba, àwọn tó ní tí wọ́n fẹ́ ṣe.
Ṣé rí ní tẹ̀mí kàn fẹ́ sọ ni pé ìwọ̀nba tí èèyàn bá ti mọ̀ pé òun ní ni kó rọra ṣe kí ni, kó rọra máa bá ọkọ ẹ̀ lò. Tó bá wọn pọkọ òun ò lágbára láti lo ra washing machine àbí òun fún ara òun ò lágbára láti lè ran ọkọ òun lọ́wọ́ láti lè ra washing machine sínú ilé, má wulẹ̀ dábàá ẹ̀. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé agbára ọkọ òun ka, kò dẹ̀ ní problem nínú ẹ̀ láti ra washing machine, no problem, tó bá ti wà, lò ó. Ṣùgbọ́n mọ̀ wípé nígbà tó bá máa fi washing machine fọṣọ ọkọ ẹ̀, fọ̀ kó mọ́. Kò ní ìdí kó ti pé ọkọ máa wọṣọ láàárọ̀ ọ̀la, ó máa di pé epo tó ba níjẹta yẹn ó sì wà ń bẹ́ẹ̀.
Òun náà ò ní jẹ́ kó sára.
Àbí sweat tó ṣe sí kọ́là ẹ̀ ó sì wà ń bẹ́ẹ̀. Sọ pé ìyẹn báyẹn ó tẹ̀ ti bàyàwó jẹ́ tán pátápátá, kò tẹ̀ ní fẹ́ mọ̀ bóyá washing machine ló fà àbí kì í ṣe washing machine. Tí ẹni káṣọ ti mọ́ kán ti lọ, kó ti ní kó wọ́n fara ẹ̀ gan, kó mọ̀ wípé ah, ọkọ ẹ o, ó múra dáadáa, ó ṣe gan níní.
Ẹ ṣé èmi wá fẹ́ bẹ̀rẹ̀ nínú àwọn ẹ̀rọ yìí, ǹjẹ́ ó tiẹ̀ ní àléébù tó wà ń bẹ̀? Torí èmi kò tiẹ̀ lè sàlébù tá a bá sọ pé ká wò ó. Tó lálébù kankan bóyá títí ata ni o, pé bóyá àléébù kan tí ó ṣe nílé tí wọ́n ń pè ní disadvantages.
Tèmi lè sọ pé àléébù Ok, fine. Nítú ìlọta yẹn báyìí, nítú ìlọta báyìí, tí èèyàn bá ti kí ń tọ́jú ẹ̀ dáadáa, tí èèyàn bá ti kí ń tọ́jú ẹ̀, ó fi nǹkan fi lọ́ta, ó fọ̀ ọ́ kó mọ́, kó gbé pamọ́ síbẹ̀ títí di ọjọ́ tó bá tún fẹ́ lò ó. Lò ó tán, ó kàn gbé sílẹ̀ síbẹ̀, àwọn èèrà nǹkan kan, àwọn aáyán wọn lọ sáàrin ẹ̀. Tán bá dẹ̀ ti ń ṣe tán ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ìjọ́ tó bá tún máa fi dáná, ibẹ̀ ni ọ̀rọ̀ tá ẹ ti sọ lẹ́ẹ̀kan wá ti wáyé, tó yẹ pé àwọn láyé ìgbà yẹn wọ́n máa ń pẹ́ kán tó kú, ṣùgbọ́n láyé ìgbà òde òní wọ́n ń pẹ́ kán tó kú, torí pé kí ni? Wọ́n ṣe ìmọ́tótó, wọ́n tẹ̀lé ìlànà tó yẹ kó ń fi tọ́jú ara wọn dáadáa, tó yẹ pé anything lọ́kàn máa ń jẹ. Now, irú disadvantage tí mo tún lè sọ báyìí ni pé tí èèyàn bá kí ń tọ́jú irú àwọn kinní yẹn dáadáa, wọ́n máa ń tètè bàjẹ́. Wọ́n á tètè, tí iná bá ti pọ̀ jù fún irú kan bẹ́yẹn, á bàjẹ́. Tó bá dẹ̀ ti bàjẹ́, kí ni? Owó ṣe kí ni? Owó gbó, owó jóná nìyẹn. Ẹ̀ tó máa yẹ kí ni? Ẹ̀ tó sọ pé tó fẹ́ ra ìmíì. Ṣùgbọ́n tó bá jẹ́ òkúta báyìí, òkúta tá à ń lò, ẹ bá ti fọ̀, ẹ ti da nǹkan dé, ìyókù tó dọjọ́ mi. Tó bá tún ti dé, ẹ tún fọ̀ dáadáa, ẹ tún lò ó lọ. Ìrọ̀rùn náà nìyẹn. Ìrọ̀rùn míì tó tún wà rẹ̀ ni pé kò ní sí pé yàn ń gbé àgọ́ sílẹ̀ máa lọ máa lọ. So irú àléébù tí mo kàn mọ̀ tó wà nínú ti Irú àwọn electronics tá a máa máa lò yẹn, bí ta ìfọṣọ yẹn, téèyàn bá kí ń tọ́jú ẹ̀ dáadáa, téèyàn bá kí ń tọ́jú wọn dáadáa, kéèyàn dẹ̀ máa rọra máa má máa fi ọmọdé sí díẹ̀. Ọmọdé mi wà lẹ́ pé wọ́n rí mọ́mì wọn tó ń lọ, wọn náà fẹ́ lò lọ́jọ́ kan. Tí iná bá pọ̀ jù fún, yóò bàjẹ́. Tí iná ò bá gbé, á bàjẹ́. So kéèyàn máa ṣe ìmọ́tótó àwọn nǹkan wọ̀nyí, kéèyàn máa ṣe ìmọ́tótó wọn dáadáa. Tí ò bá ti ṣe ìmọ́tótó ẹ̀, á bàjẹ́. Dẹ̀ mọ̀ pé àwọn kan báyìí wọ́n ń wọ́n, kì í ṣe nǹkan téèyàn máa dédé rí àbí èèyàn máa dédé jókòó sọ pé òun rán bí aṣọ. Kì í ṣe aṣọ téèyàn lè rán, kì í ṣe nǹkan téèyàn lè fún ara ẹ̀ ṣe Ẹ̀hẹ́n.
Tó ṣe.
So kéèyàn máa ṣe ìmọ́tótó ẹ̀. Àwọn disadvantages tó wà níbẹ̀ náà nìyẹn, pé téèyàn bá ṣe ìmọ́tótó ẹ̀, nǹkan tó ṣe tó rà ní bóyá months ago, ó dédé rí pé ó bàjẹ́, báwo ni ìwọ fún ara ẹ̀ ṣe tọ́jú ẹ̀? Báwo ló ṣe tọ́jú ẹ̀? Tí o tó bá bí ẹ, báwo ló ṣe tọ́jú ẹ̀? O ò ní lè ṣàlàyé. So ó dáa kéèyàn máa ṣe ìmọ́tótó, kéèyàn máa tọ́jú nǹkan dáadáa. Ìyẹn lásán ó máa tó kí nǹkan yẹn kó lè pẹ́ kó tó bàjẹ́.
Olúgbénga mẹ́nu bà pé èmi ò yìí fi bà àwọn ọmọ jẹ́, àwọn ọmọ ò ní mọ bí wọ́n ṣe ń lo kíní.
Tẹ́ bá gbọ́ bí mo ṣe sọ.
Àti gbọ́. Ṣé ó ti mèmí ti gbọ́ nǹkan tó sọ pé ń fi bà àwọn ọmọ jẹ́ báyìí, àṣà ẹ̀ á ti fẹ́ rà sílé báyìí.
Àti rà.
Á rà o.
Pẹ̀lú owó ẹ̀.
Owó rẹ̀.
Ṣe rárá Tá à ń sọ náà nìyẹn.
Àlejò mi, ọmọkùnrin yìí lówó lọ́wọ́, èmi ni mo mọ̀ ó lówó. Tó bá yẹ pé ti towó ni ó ní kò fẹ́ rà ni.
Ara àwọn obìnrin tó máa ń ti ọkùnrin lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe torí owó nílé ìgbà tí wàhálà bá pọ̀ jù.
Àbí nǹkan tí ò da ti fẹ́ wù yín ṣe tẹ́lẹ̀. Ṣé irú ọmọ ọdún mélòó ni ká ti bẹ̀rẹ̀ sí ní fi kọ́ àwọn ọmọ? Ọdún mélòó ni káwọn ọmọ fọwọ́ lọ atadì ká tó mọ sọ pé ó yá máa lo ẹ̀rọ oníná tí ń lọ ta o?
Ṣe rí, téèyàn bá tètè bẹ̀rẹ̀ sí máa fi nǹkan kọ́ ọmọ, kì í ṣe ìkà, kì í ṣe ìkà téèyàn bá bẹ̀rẹ̀ sí fi nǹkan tọ́ ọmọ. Mo rántí pé ńgbà tí mo wà ní bíi close to 5 years, ọwọ́ la fi ń lọta.
Lọ́dún 5.
Close to 5 years, mo ṣáà mọ̀ pé mo dàgbà, mọ̀ pé ọwọ́ la fi ń lọta. Mọ́mì mi ní ó yá, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ síbẹ̀, ó yá máa lọ. Ọwọ́ yẹn ta mí ní ọjọ́ yẹn.
Ah, èmi náà sọ.
Ọwọ́ yẹn ta mí ní ọjọ́ yẹn.
Ìyá dẹ̀ fi po
Mo fi ṣe kí ni, mo fi lọ, mo lọ ata kí Ní èní mi ò lè sọ pé bóyá nǹkan tí mo mọ̀ lọ́jọ́ yẹn ló pé bóyá mo ní disadvantage ni.
Àti jẹ́ngò nira.
Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé mo mọ̀ nǹkan yẹn ṣe ní irú àsìkò tí mo mọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà sì ni pé ní bí mo ṣe wà yìí náà, a sì tún rí àwọn tó rí bíi tèmi tó jẹ́ pé wọn ò mọ kíní yẹn lò. Adẹjọ́ dàgbà nírú gbogbo ìgbà tájọ dàgbà wọn náà, wọn ò mọ òkúta lẹ̀ torí pé kí ni, wọn ò fi ojú wọn mọ̀, àwọn òbí wọn ò fojú wọn mọ̀. Tẹ́ bá fẹ́ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n mọ bá ṣe lọ àwọn, ẹ jẹ́ ẹ máa fi kọ́ wọn láti ilẹ̀. Jẹ́ kí wọ́n máa rí yín pé ń ṣe nǹkan yẹn. Tó bá ti rí pé ń ṣe nǹkan yẹn, ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kékeré, irú age tán bá wà ní kékeré yẹn, ọpọlọ wọn sì sharp dáadáa. Nǹkan tán bá ṣe fún ọmọ kékeré, tán ṣe fún ọmọ 3, ọmọ 4 to 5 years, tán bá ṣe fún, ó sì máa rántí. Tó bá pé 100 years gan, á sì rántí. Bó jẹ́ ìkà lẹ ṣe fún wọn, bó jẹ́ oore lẹ ṣe fún wọn, máa rántí torí tender age nìyẹn. So irú nǹkan tẹ́ bá fẹ́ jẹ́ kọ́ ọmọ yín tètè mọ̀, ẹ jẹ́ kó tètè mọ̀ láti ilẹ̀. Bọ́n ṣe ń tó bá yàgbẹ́ tán, bọ́n ṣe ń fọ ìdí ẹni, tán ṣe ń wẹ̀ fún ara ẹni, tán ṣe ń wọ aṣọ fún ara ẹ̀, bó ṣe ń lọ sídìí lọ toilet lọ yàgbẹ́, bó ṣe ń mọ bá ṣe ń lọ ata. Tó bá rí i pé ìyá òun ṣe nǹkan yìí lójoojúmọ́, á mọ̀ pé ah, kinní yìí o, wọ́n fi ń lọ ta ni. Kinní yìí o, tó bá súnmọ́ ata ló wà ń bẹ̀, wọ́n máa ta ẹ lójú o, kúrò ń bẹ̀ o. Tó bá mọ̀ pé ah, ìyá òun máa ń fi ọwọ́ fọṣọ ní, á ti mọ̀ pé tó ìyá òun bá ti kó aṣọ dání lọ síta bẹ́yẹn, tó bá fẹ́ ṣáà rí pé ó ti gbé bucket papọ̀ mọ́, á mọ̀ pé ó fẹ́ lọ fọṣọ ni. Ó ṣáà máa mọ̀ pé aṣọ ọwọ́ la fi ń fọṣọ ni. Tẹ́ bá dẹ̀ ti bẹ̀rẹ̀, irú bóyá kó bẹ̀rẹ̀ látòrí pàǹtí ẹ̀ o tó máa ń wọ̀, ẹ̀hẹ́n, tó bá ti ó yá, wá wọ̀, wá fọṣọ ẹ̀, bóyá fọ̀ fún ara ẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Aṣá ẹ mọ̀ pé kò lè ṣe dáadáa náà tẹ́lẹ̀, aṣá mọ̀ pé wọ́n ń ṣe báyìí títí tí tó bá máa fi pé 6 years, tó bá ti máa pọ́ ọdún 6 báyìí, tó bá ṣáà ti rí pé òun ti pẹ́ tóun ti ń ṣe é bọ̀, á mọ̀ lára, á mọ̀ pé wọ́n máa ń fi ọwọ́ faṣọ ni. Tó kó tó wá di pé ó máa dàgbà tó nǹkan bíi 11 years wọ̀nyẹn, tó bá ti ń wọ bíi 7, 8, á mọ̀ ti mọ̀ pé ah, nǹkan wà tó jẹ́ tó ń jẹ́ washing machine, tó yẹ pé ó lè fọ aṣọ láì jẹ́ pé mo lo ọwọ́ mi. Ní tó bá táwọn ọmọ bá ti rí pé òbí ń ṣe làwọn náà á fẹ́ ṣe. So ìdí nìyẹn tó fi dáa tó yẹ pé èèyàn á máa fi nǹkan kọ́ ọmọ yẹn wá láti kékeré, kó tó di pé bóyá wọ́n máa di nǹkan tó yẹ pé ah, rárá, òun ò lè ṣe, òun ò mọ̀ ṣe o. Ẹ tètè máa fi àwọn nǹkan kọ́ àwọn ọmọ yẹn láti lẹ̀ wá, tó yẹ pé nígbà táwọn náà bá ti bẹ̀rẹ̀ sí ní dàgbà, tó bá ti wọ 15 years, á lè mọ choice ẹ̀, á lè mọ èyí tó máa mú, á mọ̀ pé oh, òun mọ eléyìí lò ó.
Bẹ́ẹ̀ náà sì ni òun náà mọ eléyìí lò.
Òun mọ eléyìí lò.
Á mọ̀ pé eléyìí náà máa ń lò nígbà yẹn o. Ok, that is pé tí nígbà tó bá yá, tẹ̀yìn náà bá di ògbó, tẹ́ dàgbà, tọmọ bá wá kí yín lẹ́bàá ní, "Wò wò, ata kínní ni mo fẹ́ jẹ ọ, eléyìí tán fọwọ́ lọ̀ ni mo fẹ́ jẹ ọ, bá mi lọ." Ọmọ náà lè lọ síbẹ̀, á mọ̀ pé ìyá òun ti fi kàn rí tá a máa ń lò tẹ́lẹ̀ náà ni, òun náà lè lò ó. Wọ́n dẹ̀ ìyá tó bá ní, "Wò ó, bá mi fọ aṣọ ìtẹ́sùn yẹn o, ọwọ́ ni kó bá mi fi fọ, mi ò fẹ́ washing machine yẹn, ó dà pé washing machine yẹn gan ti bàjẹ́, ó yá, bá mi lo ọwọ́ ẹ̀." Á ṣe kí ni? Á bọ́ síbẹ̀, á fọwọ́ ẹ̀ fọ́, nítorí pé kí ni? Washing machine ò sí ńlẹ̀ tó lè depend lé. A lè bá bàbá àti ìyá, a lè fi ṣe iṣẹ́ fún wọn láìsí pé bóyá ó depend lórí. So irú àwọn kan tó yẹ pé wọ́n kọ́ wa láyé ìgbà yẹn, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ yẹn, ká fi kọ́ àwọn ọmọ wa láti ilẹ̀ kán mọ̀. Tó bá ti wá ń dàgbà sí, tó ń gbọ́n sí, wọ́n á mọ̀ pé, ah, nǹkan míì mà tẹ̀ tó wà gan tó yẹ pé ó mà lè ṣe nǹkan yẹn láì ṣe pé bóyá èmi fún ara mi ni mo ṣe. Ẹ̀hẹ́n, nígbà tó bá di àsìkò yẹn, tó bá wù yín láti sọ pé ó yá, lo eléyìí àbí kò lo eléyìí, kò ní di pé, ah, mi ò màmá ń ṣe, mi màmá eléyìí lò ó, ṣe bẹ́ẹ̀ fi kọ́ mi, ṣe fi kọ́ mi. Ẹ mọ̀ pé orí yín, orí àwa òbí náà ló máa dà lé. Tó bá di pé, ah, mummy mi ò fi kọ́ mi o, daddy mi ò fi kọ́ mi, nǹkan tán máa sọ ni. Tán bá jáde, tán wà láàrin ẹgbẹ́ àti ọ̀bàṣẹ́ rí gbogbo ẹ̀wọ̀n nǹkan tán ti fi kọ́ wa láyé ìgbà yẹn, kò lè kú, kò lè kú, torí pé kí ni? Ọjọ́ iwájú wọ́n sì máa máa reflect lórí ẹ̀. Tọmọ bá bá rẹ̀ láàrin àwọn, láàrin ẹgbẹ́, láàrin ọgbà, tó bá di pé ó yá o, wá bá mi ṣe eléyìí o, àbí tọmọ gan sọnù, Ọlọ́run ní jẹ́ ká sọ ọmọ nù o, bóyá ọmọ bá ara ẹ̀ níbi tí ò yẹ kó ti bá ara ẹ̀, tó di pé ó ní ìdí láti ṣe nǹkan láti lè gba ara ẹ̀ sílẹ̀, á mọ̀ pé nǹkan táwọn bàbá àti ìyá wọn ti kọ́ wọn, á rántí, á dẹ̀ lè ṣe é. Ṣùgbọ́n àwọn ọmọ tó bá ń fi òyìnbó, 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 òyìnbó kọ́, wọn lè mọ kankan, wọn á kàn dàbí ọ̀dà nígbà tó bá wà ń ta ni, wọn á kàn di nǹkan míì ni. So nítorí náà, ó yẹ ká fi àṣà àti ìṣe wa, ká fi kọ́ àwọn ọmọ wa, nítorí pé kí ni? Á lè ràn wọ́n lọ́wọ́ tán bá bára wọn ní àwùjọ àwọn ènìyàn bíi tiwọn.
Ẹ ṣé púpọ̀, àlejò mi. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ tí àlejò ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ pé ká má ṣe gbàgbé àṣà àti ìṣe wa. Nítòótọ́, gbogbo àwọn nǹkan ìgbàlódé náà ní àǹfààní láti sọ ayé dẹ̀rọ̀ náà ní fún wa, ṣùgbọ́n ìṣe àti àṣà wa ní kókó, ó nípa tó ń kó ní ayé àwọn ọmọ wa, pàápàá jùlọ àwọn tó tún ń bọ̀ lẹ́yìn wa, kí wọ́n lè ní ìrírí àti ìmọ̀ nípa nǹkan tí àṣà wa jẹ́ àti ìṣe wa. Ẹ ṣé, àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ wa. Ẹ̀yin ará ilé wa, wù ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà fún ni kò jẹ́ bó jẹ́ pé àkókò ti kó wa ní papámọ́ra lórí ètò. Ojú tẹ́ wá fún wa kò ní fọ́, ojú tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Èmi tí ní tòótọ́ Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́, mo wá fàsìkò ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ kúkú ti gbọ́ gbogbo nǹkan tí àlejò sọ. Ẹ̀yin náà mọ̀ wípé mo máa ń gbọ́ràn. Òótọ́ ni ò, torí wọ́n máa ń sọ pé òótọ́ ọ̀rọ̀ ní sọ pé ká mọ́ sọ òun. Bàbá ṣe fẹ́ mọ̀ fi àwọn ẹ̀rọ ìgbàlódé yìí, tá a bá ṣe fẹ́ mọ̀ fi kọ́ àwọn ọmọ, ẹ já mọ̀ fi eléyìí tí wọ́n fi kọ́ àwa náà, ẹ já mọ̀ tó fi kọ́ wọn, káwọn náà mọ̀ lò. Ẹ jẹ́ wọ́n wà use to it. Ẹ mọ̀ pé mi ò lè mọ̀ ṣe kí n mọ̀ sọ èbò torí àkàwé yìí ó pọ̀. Ẹ jẹ́ káwọn ọmọ kí wọ́n mọ gbogbo ẹ̀, àti tìbílẹ̀ àti tìgbàlódé, kí wọ́n mọ gbogbo ẹ̀ lò. Olódùmarè ò sì mọ tó wà. Ó kúkú wu ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́. Ẹ àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò ìgbàlódé lórí ìkànnì Kaftan Television Yorùbá. Olúwaṣeyìí Fúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Títí di ìgbà míì tá tún mọ̀ pàdé lórí ètò yìí. Àtúríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní kọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa.
Ẹ lákòópọ̀ ni àtèmi àti Ṣèyí Fúnmi àti àlejò wa làwọn ń dágbére fún yín lórí ètò pé
ó dàbọ̀. Nǹkan tí mo nílò, nǹkan tí mo nílò, èyí ẹ̀yìn ẹ̀rọ ìfọṣọ ò rà àbí sáà nílé.
Ẹ ṣá tinú mọ̀ràn lèmi ni.
Ọwọ́ kan yìí, bọ́wọ́ mi ṣe rí kéńkélé.
Ẹ bó tẹ Ọmọ èmi ò fi bẹ́ẹ̀, èmi ò wulẹ̀ fi bẹ́ẹ̀ gba.
Nínú ní ṣe fi fọṣọ.